Ẹ rí i pé bí ṣe korò lẹ́nu tó, síbẹ̀síbẹ̀ a sì tún máa ládùn. Abájọ tí Yorùbá fi ní àjàmọ́ epo tó ti débi kìí dé lákòókò tá a wà yìí, kò jẹ́ ó ṣeé ṣe fún èmi àti àlejò láti wà lórí ètò ní tèní. Ara ọ̀rọ̀ tá à ń bá bọ̀ náà nìyẹn. Ṣùgbọ́n bí àlejò ẹyọ kan ò bá sí lórí ètò, ẹgbàágbèje àlejò wà, torí pé ẹ̀yin gangan tẹ̀ ń bẹ́ ń lé, ẹ̀yin gangan tẹ̀ wà láàyè ibi tẹ̀ wà, àlejò níyín tó ṣe yí pé èèyàn fi tùlùtì fún kò yín lọ́nà ni. Àwa àti yín láàjọ ṣe, ẹ̀yin lẹ́ ṣàlejò mi lórí ètò. Nígbà tá a bá ṣe ojú òpó lẹ̀, lẹ́bàá máa dá sí i, lẹ́ẹ̀ máa sọ̀rọ̀ sókè gẹ́gẹ́ bí àlejò lórí ètò. Níbo la sì fẹ́ lọ, ọ̀nà wo la fẹ́ dàgbà ní ìsàmì àyájọ́ ọjọ́ òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà ní tìní? Pẹ̀lú gbogbo nìyín, onílàákàyè nìyín, olóye nìyín, orí sì pé pọ̀. Bí gbogbo ẹ̀ ṣe rí náà, pẹ̀lú bí nǹkan ṣe wà lákòókò yìí, lójú tiyín, lọ́dọ̀ tiyín, ní ìwòye tiyín, nínú ìṣe làákàyè tiyín, àwọn nǹkan wo lẹ̀yin rò yìí pé a lè mọ fi ṣe àmì ọ̀rọ̀ gẹ́gẹ́ bí àrítọ́kasí tó lè jẹ́ ìdùnnú fún òṣìṣẹ́ láyàjọ́ ọjọ́ wọn? Ìyẹn ló fi jẹ́ pé àrítọ́kasí ìdùnnú àyájọ́ ọjọ́ òṣìṣẹ́ ó ní àkórí ọ̀rọ̀ tèmi àti yín tájọmọ́ pẹ̀kẹ́lù lórí ètò ní tìní. Bàbá gbé sí wa, tá a wò sẹ́yìn, tá a bá gbé sókè, tá a gbé wálẹ̀, tá a jù sápọ̀ tún, tá a nà ń bẹ̀ sápá àlàáfíà. Ojú sánmọ̀ ò ní dúdú títí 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 ká mọ̀rí funfun bẹ̀. Wọ́n ní bí ó ti mọ ní ọmọ ọkọ ìyàwó ṣe lọ́dìí. Ẹ jẹ́ a jọ fojú inú wò ó, ẹ jẹ́ a jọ ṣe àkíyèsí ọ̀rọ̀ pẹ̀lúpẹ̀lú bí àkókò yìí ṣe rí. Àwọn nǹkan wo lẹ rò pé a lè tọ́ka sí tó yẹ kí ó jẹ́ ìsàmì inú dídùn fún àwa òṣìṣẹ́ níbikíbi? Òṣìṣẹ́ tí ń gbowó oṣù lábẹ́ ìjọba nìkan lòṣìṣẹ́. Kódà ó kọjá ẹni tí ń ṣiṣẹ́ láwọn iléeṣẹ́ aládàáni tóun náà ń gbowó oṣù ń bẹ̀. Ẹni ó dáṣẹ́ ara rẹ̀ lẹ̀, òṣìṣẹ́ lòun náà. Bẹ́ẹ̀ ni, torí pé gbogbo apáta òun làjọ ń wá bí a ṣe jẹ, bí a ṣe mu, bí àtijẹ àti mu wá ó ṣe dìrọ̀rùn, torí pé wọ́n ní jíjẹ mímu ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn. A jẹ́ pé kí n máa ṣí ojú òpó lẹ̀ láì ní fi àkókò ṣòfò. Kẹ́yìn àlejò mi nílé, kẹ́ máa bá mi ṣe làákàyè lórí ọ̀rọ̀ àrítọ́ka sí ìdùnnú fóṣìṣẹ́ láyàájọ́ ọjọ́ wọn. 08055009850. Lẹ́ẹ̀kan sí 08055009850. Hello. Àwọn èèyàn ti ń pè wọlé. Hello.
Hello.
Hello ma, ẹ ti wọlé. Kíní yẹn rebete, ẹ má jẹ́ kí agara ó da yín, ẹ pè kẹ́ ẹ tún tẹ̀. Ẹ rí i pé lọ́wọ́lọ́wọ́ báyìí, pápá àwọn òṣìṣẹ́ ìjọba 30,000 ń lówó oṣù tó kéré jù tí wọ́n ń gbà. Àmọ́ ìfàǹfà ti ń lọ lọ́wọ́ Lórí àlékún owó oṣù àbí àgbéjáde owó oṣù tuntun. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n ń béèrè iye tí wọ́n fẹ́ fáwọn òṣìṣẹ́. Ìjọba ó gbé ìgbìmọ̀ kalẹ̀ láti lọ ṣàṣàrò lórí ẹ̀. Lónìí lónìí tá à ń sọ̀rọ̀, àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ó dàbí ẹni pé wọ́n ti ń gbé ìgbésẹ̀. Kódà ìjọba àpapọ̀ gan-an ti ń palẹ̀ ìgbésẹ̀ mọ́.
Yes sir, kò ní bàjẹ́.
Láṣẹ Èdùmàrè.
Orúkọ mi ni Táyé Tàrílà láti ìlú Ògbómọ̀ṣọ́.
Táyé.
Tàrílà láti Apàtẹmọ́tàwọn nílùú Ògbómọ̀ṣọ́.
Táyé Kàbílà.
Bẹ́ẹ̀ni, ẹ̀kọ́ ètò kò ní bàjẹ́.
Àmín o. Mò ń gbọ́ yín.
Lóòótọ́ à ń fi àyájọ́ àwọn òṣìṣẹ́. Kí ni tó lè jẹ́ ohun ìwúrí mbẹ̀? Bíi kí wọ́n mọ̀ jẹ́ pé owó àwọn òṣìṣẹ́ àfikún tí wọ́n ṣe yẹn, kówó yìí ó máa tó wọn ná kó tún ṣẹ́kù. Àwọn òṣìṣẹ́ gan ọ̀pọ̀lọpọ̀ ó ti gbà wọ́n oúnjẹ, wọ́n ti gbà wọ́n epo. Tí wọ́n bá máa gba sálárì tí wọ́n bá san gbèsè oúnjẹ tán, tí wọ́n san gbèsè owó epo tán, kò sí kankan lẹ́mà. Ìgbà làwọn òṣìṣẹ́ tó wá fẹ́ nìkan gbé ṣe. Àwa tá a jẹ́ aráàlú gangan táyì ṣe òṣìṣẹ́ ìjọba, gbogbo owó tá a bá pa àfi sanwó ná, àfi sanwó omi. Ìgbà làwọn náà tó fẹ́ lápò ìjọba tí bá yẹ sí àánú Ọlọ́run. Àwọn ìjọba yẹn ò nífẹ̀ẹ́ wa o. Kọ́lọ́n tó lágbọ́run kó ṣàánú wa ni. Ètò ẹ̀kọ́ ètò kò ní bàjẹ́.
Ẹ ṣé púpọ̀. Ohun tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ní ń kọ sẹ́lòmíì. Àmọ́ ẹ jẹ́ àtajà náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tún ti ń gbìyànjú láti pè, ẹ ṣe sùúrù.
Èyíkéyìí ọkọ̀ tó bá ń wà. Ó nílò ààbò tó péye. Máa dágunlá jẹ́ kó jẹ́ Mobil. Níbikíbi tó bá wà lọ fún ojúlówó. Bóyá sọ pé. Jẹ́ kó jẹ́ Mobil, Mobil. Mobil ní ṣúlẹ̀ ọjọ́. Jẹ́ kó jẹ́ Mobil, Mobil.
Lọ pẹ̀lú ojúlówó.
Jẹ́ kó jẹ́ Mobil, Mobil.
Ẹ tún káàbọ̀ padà sórí ètò Ojúkòrò tí kì í pa ojúkòrò jẹ ni. Gbogbo ẹ̀ tí ẹ̀ ń gbìyànjú láti pè, ẹ ṣeun, ẹ kú ìfẹ́, ẹ káàbọ̀ padà sórí ẹ̀. Hello, hello, ẹ dẹ̀ ti wọlé o. Bóyá kí ẹni yẹn kí wọ́n dá padà kí wọ́n tún tẹ̀. Ẹ agara ìdóńṣe Ọlọ́run, ẹ gbìyànjú ẹ, yóò padà wọlé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè ṣáájú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ àmọ̀rírì yín, ẹ tún pè padà. Bí ẹ ṣe ń gbọ́ wa ní Òkè Ògùn FM 96.3. Hello, hello, hello.
Bashir Abdulhamid lórúkọ mi.
Kí lẹ pé?
Bashir Abdulhamid láti Muslim.
Bashiru Abdulhamid.
Láti Muslim, ẹ ṣe. Ṣe rí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n máa ń jà fẹ́tọ̀ọ́? Àwọn ni wọ́n ń dé kí ọ̀rọ̀ ìjọba ó sú àwọn aráàlú torí pé àwọn nìkan wọ́n yẹra wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣìṣẹ́. Ṣé mọ̀ pé tíjọba bá ń fowó kówó tiwọn tí n tá àrà bá wọn sí kò padà ní náà dáa náà ni yóò dàbí bí pé wọ́n fún yàn lóúnjẹ, wọ́n tún fún yàn lóògùn tí yóò fi ṣe gáà rẹ̀ dànù ni. Ṣé rí ẹgbẹ́ òṣìṣẹ́ tó wá jẹ́ pé wọ́n gbàgbọ́ pé àwa orí òru ẹnu ọ̀jẹ̀ náà àjọjẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ kan náà ni, kí wọ́n bá wa sọ fún ìjọba kí nǹkan tá à ń fowó rọ̀ lẹ́ẹ̀sì. Irú tó wá jẹ́ pé irú òní báyìí nísìn ìjọba kéde pé ráìsì 10 náà ní 40 kìíní thousand ó ti di 7,500 bí ó tí gbogbo nǹkan bá wálẹ̀. Kódà gan ìlú tó táwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n ń gbowó lọ́dọ̀ ìjọba bá ń gbà gan yóò máa wúlò fún wọn, yóò sì jẹ́ káwọn aráàlú náà nígbẹ̀kẹ̀lé náà wípé nítòótọ́ ẹgbẹ́ òṣìṣẹ́ ń jà fún gbogbo òṣìṣẹ́, kì í ta àwọn nìkan ni wọ́n ń jà fún. So èmi fẹ́ kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, àwọn adarí wọn, kí wọ́n máa béèrè fún kí nǹkan tá à ń náwó kí living, àwọn cost of living wa kó wá sílẹ̀. Èyí ò gangan ni tí mi fi.
Kọlẹ̀ gbàyọ níbi tá a gbé tó gbà ní pé kí ni àrítọ́ka sí ìdùnnú àyájọ́ ọjọ́ òṣìṣẹ́ lákòókò yìí. Àmì ìtẹ̀wé náà ara rẹ̀ náà ni omi ẹ̀kọ́ ara ẹ̀kọ́ náà ní í ṣe. Ó túmọ̀ sí pé lọ́dọ̀ tiyín àfikún owó oṣù kọ́ ni tó yẹ kí ó jẹ àwọn òṣìṣẹ́, àwọn aṣáájú òṣìṣẹ́ lógún báyìí.
Bí kò ṣe àdínkù owó orí ọjà gbogbo tó wọ́n nígboro. Ẹ ṣeun. Hello.
Ojú kòró tí ẹ̀pọ̀ ojú kòró jẹ.
Ìyá nìyẹn.
Ẹ kú ètò, bàbá.
Ìyá Àjàlá àbí àmọ̀sùrá nìyẹn? Àmì.
Ìyá Àjàlá ni o. Àti àmọ̀sùrá àti ìyá Àjàlá nǹkan kan náà ni.
Nǹkan kan náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ ẹ pé kan bẹ lóríta náírà, kan bẹ lókè owó dé.
Ẹ kú ọdún.
Ẹ ṣeun.
Gbogbo yín, ọwọ́ yín lẹ́ẹ̀fì gbẹ̀tọ̀ yín o.
Àmì o.
Àtẹni tó ń torí ọmọ ọlọ́mọ, orí ọmọ tí yín náà ò ní bàjẹ́.
Àmì àmọ̀mọ́.
Gbogbo ẹ̀yin òṣìṣẹ́ rédíò náà tẹ̀ ń sí wa létí, lágbára Ọlọ́run ẹ̀ ní sàṣetì o.
Àmì Ọlọ́run ọba.
Wọ́n ní gbogbo nǹkan ojú méjì lóní. Wọ́n sì ní tọkọjú sẹ́nìkan.
Ẹ̀yìn ní kọsẹ́ lómi.
Ẹ̀yìn kan ní kọsẹ́ lómi.
Bí ìlú gángan ẹ̀ pa mi.
Bá a ti ẹ̀jọ́ olùtajà, gbogbo wa náà la lóṣìṣẹ́ ìjọba lẹ́gbẹ̀ẹ́. Ẹni ìyá rẹ̀ ń tajà, ọmọ rẹ̀ náà jó ṣiṣẹ́ ìjọba. Wọ́n sì ní tọ́ bá kójú náà ní máa káyà. Òṣìṣẹ́ ìjọba gbẹ́ gbowó tó dáa. Aráàlú náà gbádùn bí wọ́n ra nǹkan lọ́wọ́ wa náà ni. Àjọ gbádùn rẹ̀ pọ̀ ni. Ẹ dákun, ẹ wo bí gbogbo nǹkan dé nìsín. Òṣìṣẹ́ ìjọba míì yóò fi 2,000 wọkọ̀ fa. Débi tí ó ti ṣiṣẹ́. Ibi náà owó tí ń gbà náà ni ó ti yọ. Ẹjẹ́ àti gbé ìsáná sókó sóògùn kẹsàn-án sóògùn mọ́kàn ọ̀rọ̀ ìjọba tí wọ́n dákun, òṣìṣẹ́ ìjọba wọ́n ṣe pàtàkì. Ọlọ́run jẹ́ àwọn náà òrùlé wọ́n sọ orí báyìí o.
Àmì ẹ̀ pọ̀ o.
Ẹ kú ètò, bàbá, kò ní rẹ̀ yín o.
Àmì, ẹ ṣeun, ẹ bá kí gbogbo òkè owó dé o. Ẹ orí ojúkòrò náà la sì wà tí kì í pa ojúkòrò jẹ, ẹ̀mẹ́ ìbínú. Mo ń bá láàyè ọ̀rọ̀ bọ̀. Mo ní lọ́wọ́lọ́wọ́ báyìí, 30,000, ₦30,000, ó ní owó oṣù tó kéré jù, minimum wage, tó ń fún òṣìṣẹ́. Àmọ́ nítorí pé àjọ sọ ọ̀rọ̀ tí ń wáyé láàrin ìjọba àpapọ̀ àti àwọn adarí ẹgbẹ́ òṣìṣẹ́, pàápàá bó ṣe ń bẹ sílẹ̀ nínú bó ṣe ń bẹ nínú àkọsílẹ̀ nínú ìwé òfin, torí tí ìwé òfin Nàìjíríà sọ ni pé láàrin ọdún márùn márùn síra wọn, ó ní kí àgbéyẹ̀wò ọmọ wáyé sí ọ̀rọ̀ owó oṣù tuntun fóṣìṣẹ́. Ẹ̀ẹ́dẹ̀ rí pé ètò kọjá lọ, ọdún 2019 làgbéyẹ̀wò rẹ̀ wáyé, kó sì tó wáyé ńgbà náà lọ́hùn, kó tó di pé wọ́n fà bọ́ sórí 30,000, ó di tìpẹ́ǹtì rán ikú mọ́ ọ̀tún fẹ́ẹ́ bọ́ sí ti àlàáfíà. Ẹ̀ lóòsà.
Ẹ kú ètò.
Ojúkòrò rèé.
Orúkọ mi ni Àṣelà láti ìlú Ìjẹ̀bú-Igbó.
Àṣelà.
Bẹ́ẹ̀ni, láti ìlú Ìjẹ̀bú-Igbó.
Èmi náà bá yín yá lòun lú ọkọ yẹn o, Àṣelà ní kí tèmi náà jẹ́ o.
Gbogbo wa la ṣe àṣelà.
Àti gbogbo, àmín, àmín, àmín.
À lò ó lọ́wọ́, àní ṣàṣetì lórúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè.
Mo bá àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, mo bá wọn dúpẹ́ fún àfikún owó wọn tíjọba ṣe. Àwa náà tá a sì ṣe ẹgbẹ́ òṣìṣẹ́ tá a jó níṣẹ́ ọwọ́, àjọ jẹ́ ni. Ṣùgbọ́n àwọn náà fẹ́ kọ́lé, wọ́n pe bíríkìlà, wọ́n pe kápẹ́ńtà, wọ́n pe wẹ́dà. Ẹ̀ mo kí wọn wá, Ọlọ́run níṣẹ́ lè láṣẹ mọ́.
Àmín.
Aṣọ̀pọ̀ rẹ̀ láyé o.
Àmín. Ó túmọ̀ sí pé tí mo bá gbọ́ yín dáadáa,
Bẹ́ẹ̀ni.
àlékún owó oṣù tá à ń sọ̀rọ̀ rẹ̀ ní fún òṣìṣẹ́ ìjọba, àwọn gangan kọ́ ni wọ́n ní.
Àwọn aráàlú lánìí mélòó ló fẹ́ gbà tí ì ṣe ẹwà tó máa gbé kaná, wọ́n máa bọ́ sí gbòòrò táwọn náà máa ná aráàlú ni.
Ẹ kú làákàyèsà.
Wọ́n kọ́lé, wọ́n ra mọ́tò, àbí?
Wọ́n jẹ, wọ́n raṣọ.
Wọ́n raṣọ, wọ́n gbé lọ lé télọ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ kú àròjinlẹ̀ sà.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ bá ń kí gbogbo Ìjẹ̀bú Igbó.
Àwọn ọgbọ́n tí ń gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ ṣe púpọ̀.
Ó dà.
Abẹ́rẹ́ ibi tí bàbá náà tó bá yọ. Àní wọ́n kàn jíjà gudu rẹ̀ ni. Ẹ ló sà.
Àánú Ọlọ́run ni bàbá o.
Àmín, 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 ẹ̀ pọ̀.
Ọmọ ọba Lukman Olókòdá tó kéde ní Ògbómọ̀ṣọ́.
Ọmọ ọba Lukman.
Olókòdá tó kéde ní Ògbómọ̀ṣọ́.
Olóko.
Ọlọ́run kò ní jẹ́ kí Nàìjíríà bàjẹ́.
Àmín.
A kí àwọn òṣìṣẹ́ fẹ́ka ti ìjọba tí wọ́n kú ọdún òní. Ọlọ́run ní ṣe láti mọ. Àwa òṣìṣẹ́ aládàáni náà á kíra wa náà tó rà wọnú ara wa jáde náà ni.
Àṣẹ Ọlọ́run. Bó ṣe rí nìyẹn.
Kò sí ìdílé kankan tí ò lòdì sí ìjọba. Fún díẹ̀ yìí àjọ ń ṣe àyájọ́ òní náà ni.
Bó ṣe wà ní.
Ọlọ́run jẹ́ àṣàmọ́dán.
Àmín.
Ṣùgbọ́n pẹ̀lú àfikún federal government wọn láwọn ṣàfikún owó wọn, ó dàbí òwú yìí púpọ̀. Ṣùgbọ́n nọ́ọ̀sì òṣìṣẹ́ tó kéré jù láwùjọ wa, òṣìṣẹ́ ìjọba àpapọ̀ ni. Òṣìṣẹ́ wọn kéré níye yàtọ̀ sí òṣìṣẹ́ ìjọba àpínlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ wọn náà. Ṣùgbọ́n títí bẹ́ẹ̀ náà ni pé bá a bá ti rántí ará ayé, a máa rántí ará ọ̀run náà. Àwa tá ń bẹ́ẹ̀ lù tó nǹkan kan bẹ́ẹ̀ tó kó gbogbo wa pọ̀, òun náà ní kí n dá wà láàmú lọ́wọ́lọ́wọ́ báyìí. Káàrọ̀ ìjọba àpapọ̀ látàrí àyájọ́ ọdún òní ajé ẹni lọ́kàn tó báyà òní báyà níjà àwọn èèyàn owó ṣe jẹ́ tó báyà wọ́n ṣe kó pamọ́ pé ìjọba ó dín owó rẹ̀ lónìí àti kọ́kọ́ òkè tó báyà owó ó dín yọ wálẹ̀ síbi àpò kan àti wàsó.
Owó kí nìyẹn?
A mọ̀ pé owó epo, owó epo.
Mo fẹ́ gbọ́ yín dáadáa ni.
Èyí tí ó jẹ́ àǹfààní fáwọn òṣìṣẹ́ aládàáni náà yàtọ̀ sí tìjọba tí wọ́n sẹ̀kún owó, adúpẹ́ lórí bí wọ́n ṣe, ṣùgbọ́n kí wọ́n wù àwa náà sí àwa tá à ń ṣiṣẹ́ owó wa. Kàn jẹ́ epo olóko gbogbo wa pọ̀, àtàwọn tí wọ́n ń fowó ìjọba repo àtàwọn tá à ń fi dàpọ̀ wá ra epo ìkan náà náà làjọ ń lò. Ọ̀rọ̀ ìyẹn péréte náà ní kíní ìrọ̀ lọ́rùn ju àwa tá a lọ. Tí wọ́n ràn àwa mẹ̀kúnnù náà lọ́wọ́, Ọlọ́run ní jíjọba bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, Ọlọ́run bá wa pé kí ọwọ́ wọn yóò gbọ́wọ́ wọn sí dáadáa fún wa.
Àmín.
Nàìjíríà ò ní bàjẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní dàrú.
Àṣẹ Èdùmàrè.
Bísíyẹ̀sì náà ò ní bàjẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run ò ní fi wá lẹ̀ o.
Àmín, ẹ ṣé púpọ̀. Abẹ́ẹ̀ rí nǹkan. Ọmọọba Lukman Olóko láti Òkè Elérin, ẹ ṣé púpọ̀. Ẹlòmíín náà tó ti wà lójú òpó ojúkòrò lẹ́tọ̀ kì í pa ojúkòrò jẹ. Èní làyájọ́ ọjọ́ òṣìṣẹ́, ẹ káàbọ̀ o.
A kú àwọn òṣìṣẹ́ pé wọ́n kú ọdún.
Ẹ ṣeun.
Àní fi lè ṣàṣemọ́.
Àmín o, àmín Ọlọ́run.
Èyí tí mo fẹ́ sọ fún wọn ni pé kí àwọn ọlọ́jà mọ̀ pé kì í ṣe gbogbo òṣìṣẹ́ ìjọba àpapọ̀ gan-an ni wọ́n fowó oṣù kún o. Àwọn apá kan ni. Àwọn tripartite committee tí wọ́n ń ṣèpàdé lórí national minimum wage, wọn è parí ẹ̀ o.
Wọ́n sì ń bẹ lórí ìjókòó.
Wọ́n wà lórí ìjókòó. Nígbà tí ó bá dáná ọ̀la, láfẹ̀ẹ́ ra kókó, láfẹ̀ẹ́ ra kàrà, ra mọ́ẹ́mọ́ tó ṣe bọ́ ẹni wọ́n kó oṣù yìí. Ẹ jẹ́ kó yé wọn o.
Ipe 25.
Àwọn tí wọ́n ń gba condis, àwọn ọlọ́pàá, àwọn sọ́jà, àwọn ilé ìṣègùn ìjọba àpapọ̀ wọ́n fowó kún o.
Káwọn èèyàn mọ̀ lọ Káwọn èèyàn mọ̀ lọ tẹ̀bà tí 25, 35% yẹn.
Ẹja fẹ́ máa là á o. Olúwa wà pẹ̀lú wa.
Kí lorúkọ yín o?
Ọ̀gbẹ́ni Táyọ̀ Adéníran ló ń sọ̀rọ̀ láti gbọ́ ọ̀rà.
Táyọ̀ Adéníran.
Bẹ́ẹ̀.
Àlàyé bàbá ọ̀rọ̀, ẹ ṣeun. Igbó ọ̀rà, ọ̀dà báwọn. Àfi bí ẹ ń pé wọ́n gbé ọ̀pẹ̀lẹ̀ janlẹ̀, wọ́n mọ ìhà ibi tí mo tún fẹ́ gbà yọ tí n bá dé àárín kan lórí ètò. Òun ni mo ṣe ráńpàṣàmọ́ rẹ̀ bọ̀ láti ilẹ̀ pé ńgbà tí ₦30,000 tí ó fi jáde ní 2019, ó fẹ́ẹ́ dọ́lọ́run ọ̀rọ̀ ọmọ rẹ bí. Hello.
Hello sir.
Ojúkòrò rèé.
Ẹ kú ọ̀lẹ́ sá o.
Ẹ máa ṣeun.
Àgbà yín ó gbà o.
Àmín.
Ẹ ra àánú gbà.
Àmín o.
Ojú òní tì yín.
Àṣẹ Ọlọ́run.
Ọkàn wọ́n balẹ̀.
Àmín ẹ̀ pọ̀.
Ẹ tí wọ́n ṣe yẹn lóòótọ́ ó dáa. Ṣùgbọ́n ká rántí pé ńgbà tí wọ́n ti pronounce ìdójì nìkan tí wọ́n Nàìjíríà.
Ìdójì 1970
4.
Ah, ah. Ìyẹn ẹ mọ iye ọdún tó jẹ́ sásìkò yìí ni.
Àmọ́
50 mọ̀ nìyẹn.
Nígbà tí ọdún nígbà tí ẹ̀kúnwó yẹn ní gbogbo àwọn ọ̀tún àwọn àgbẹ̀ ọ̀dà kọ́ mọ́ níwá gbòòrò.
50 years ago.
Bẹ́ẹ̀ ni wọn wá sí ọ̀nà òkàlù àgbẹ̀sápò lóko, wọ́n wá sí gbòòrò.
Ìdójì salary award.
Bẹ́ẹ̀ ni ibẹ̀ ẹnìkan sì bẹ̀ sí wọ́n di àkókò yìí.
Èyí mọ̀ tó sọ̀rọ̀ dìtàn o.
So ká yẹ wò àwọn pé gbogbo tí a ń gbọ́.
Hello.
Ẹ ti gbọ́.
Hello sir.
Ẹ ló mò ń gbọ́.
Ẹ bá ń dá ọkọ̀ yín sà.
Èmi ní bàbá lọ́yọ̀ọ́.
Bàbá Bàbá lọ́yọ̀ọ́ lẹ́ni òòṣà.
tó ń gbẹ́ni òòṣà.
Ẹ kàn sáfò kankan tú ajẹ èyí wájú kan súná ọjọ́ kẹjọ.
Adéoyè.
Adéoyè, ẹ̀hẹ́n, ẹ ṣeun láyé. Ah, ah. Oh.
Ìránṣẹ́ Ọlọ́run Adéoyè ní sọ̀rọ̀ fún yín.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Sọ láti gba ẹnìkan ti bẹ̀ sí wọ̀n.
Ẹ táwọn.
Bẹ́ẹ̀ sọ́nsìn. Àmọ́ ìdá ń ta gàrí báyìí.
Ọlágbà.
Yóò tún lé sí i.
Ọlágbà.
Ẹ bá tá ń tẹ̀kọ́ epo báyìí, yóò tún lé sí i.
Ṣé epo pupa àbí epo pẹtiró?
Epo pupa.
Ah.
Ebi ìgbà kan tí ẹ bá fi ₦500 fún ìyàwó ẹ̀ kó ṣe bẹ̀, ìkòkò ọkùnrin.
₦500.
Ẹ̀hẹ́n, ìlú láti lè fi ṣe é kòkó bílẹ̀ pọ́ńbà yìí.
₦500.
Ẹ̀ ń gbà yẹn.
Tí wọ́n fẹ́ ṣe bẹ, anyway, ẹ rí i sọ, ìkòkò òkun ni.
Kòkó ọkùnrin.
Yóò kún ni lọ́jọ́ yẹn lọ́hùn.
Ẹ sì ń jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ kẹ́ sì ń jẹ́ lọ. Yóò ní gbogbo ẹran nú.
Ọbẹ̀ ₦500 fódìdí ọ̀sẹ̀ kan.
Ẹ ní ìsìn kan sìn.
Fún gbogbo ẹbí.
Àhà. Ẹ wò ìrìn àjò ẹ̀sìn. Bí ẹ ṣe fọ́ lókòwò ó dá o. Ṣùgbọ́n àwọn ilé àwọn tamígà ní ọgbà lọ́wọ́ wọn. Kò tó ná.
Ìyẹn ni pé bí wọ́n ti ń fọwọ́ kan na owó yìí sí àwọn òṣìṣẹ́ ni wọ́n ti ń tẹ ọwọ́ kejì.
Oníkà ní ọgbà lọ́wọ́ wọn.
Ọ̀rọ̀ wa lẹ́lẹ́rìí.
Oníkà ní ọgbà lẹ́kọ̀ọ́ ní ọgbà lẹ́yìn ní ọgbà.
Ẹ̀kú àgbà.
Àwọn tí ń tóbi ọgbà nú ẹ̀. 74 ìtẹ́gbà sí kabẹ̀ sí wọ́n yẹn. Tẹ́ bá ló rajà. Àwọn màmá náà sọ pé ẹgbẹ́ ẹgbẹ́ ń dógi. Àbẹ́ ẹgbẹ́ ń dógi.
Ṣé pé ibi owó òdòjì bá wa dé la wà yìí?
Àbí ọba adé la wà yìí o, bàbá.
Ooo.
Ìdí ẹlẹ́kọ́ mẹ́rin gbá ní àwọn èèyàn tẹ̀lé àwọn àmì ìbàjẹ́.
Ọ̀rọ̀ balẹ̀ ó dìtàn.
Tó gbádájú bẹ̀ sí ìdààmú ti wọlé wà.
Omi balẹ̀ ó nípa.
Láti ń tó jí ni.
Ẹ ṣeun.
Kò sí kan.
Ọlọ́run á ṣàánú wa.
Kò sí kéé pè ní mọ́.
Ẹ ẹ̀já tó fààyè lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ̀kọ́ ti jẹ́ ₦100.
Ẹ ti sọ kókó inú ìwé ìròyìn láti gun ọ̀dọ́ tí yín.
Ẹ ṣé o.
Ẹ ṣé púpọ̀ sà.
Ẹ ṣá.
Ẹ ṣeun. Ojúkòrò náà ni àǹfààní ń bẹ fún kálukú láti dá sí i. Gbogbo alala àǹfààní. Àgbéyẹ̀wò owó oṣù tuntun àjọjókòó rẹ̀ sì ń lọ lọ́wọ́ láàrin ìjọba àpapọ̀. Ẹ bá gbúrò ètí wọn kéde yẹn, kì í ṣe fún gbogbo ẹgbẹ́ òṣìṣẹ́ òní táwọn kan sọ bódẹ̀ ṣe rí nìyẹn. Hello.
Akínyẹn pẹ̀tù.
Ẹ káàbọ̀ sórí ẹ o.
Ayé tàbílà láti àpàtẹ́mọ́táwọn nílùú Ògbómọ̀ṣọ́ ló tó padà wá.
Ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
Bẹ́ẹ̀ ni, àwọn kan bó ṣe ká mi lára ni.
Mò ń gbádùn yín.
Mo pé tó kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín, ẹ ṣeun.
Orílẹ̀-èdè tí mo bá yẹn sọ̀rọ̀ yìí, mi ò sófin ìjọba. Oníṣẹ́ àdáni ni mí. Bọ̀ wọ́n fẹ́ lójúlé iṣẹ́ rédíò táwọn èèyàn pèsè. Tá a fi máa ń jà fún àwọn òṣìṣẹ́. Àwọn òṣìṣẹ́ ìjọba. Àwọn òṣìṣẹ́ ìjọba ìdáwọn jà fún àwa tá a jẹ́ òṣìṣẹ́ àdáni. Àwa tá a jẹ́ òṣìṣẹ́ àdáni gan, táwọn òṣìṣẹ́ ìjọba bá ń jà fún àwa náà, kì í sáà nìkan lóye kó máa jàǹfààní rẹ̀. Lóòótọ́ màmá wa sọ lẹ́ẹ̀kan, ìyá Àjàlá, wọ́n ní pé owó tí àwọn òṣìṣẹ́ ìjọba bá gbà, ọ̀dọ̀ wa náà ni wọ́n ná sí. Lóòótọ́ ọ̀dọ̀ ni wọ́n ná sí. Ṣé ìbá bá gbà owó tí ò tó kan làwọn ń gbà láwọn tá a jẹ́ òṣìṣẹ́ àdáni? Báwa ṣe ń jà fún àwọn òṣìṣẹ́ ìjọba yẹn, káwọn òṣìṣẹ́ ìjọba náà máa jà fún àwa tá a jẹ́ oníṣẹ́ àdáni, tá a gbowó oṣù lọ́wọ́ ìjọba, tẹ́ pé wàhálà ògùn tiwa làwa ń ṣe tàbí jẹ. Ẹ̀kú ètò kò ní bàjẹ́, àwọn náà bá wọn yọ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àjọ̀dún tòmí Ọlọ́run ṣe ní àṣemọ́ fún wọn.
Àmín o.
Tó ẹ̀yìn bí n tá n bá bọ̀, ṣé ẹ mọ̀ pé bí ọ̀rọ̀ ẹ̀rin irin ni irin lákàtàbú, bí ẹ bá ní kí kálukú ó dijú tí ẹ wá taari ẹrin irin wọlé, ẹni kálukú ọlọ́mọ fọ́ bà á, apá ibi tí kálukú bá fọ́ bà lè sọ ń pa rẹ̀. Ẹ já máa bàbọ̀ lórí ètò. Ọtí ọ̀tán àlejò ọ̀lọ́ ojúkòrò sì ń bẹ lórí agbágbé 08055009850. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ìpínlẹ̀ kan mórí bọ́, wọ́n ní àǹfààní, wọ́n rí àánú gbà láti gba 30,000 láti máa gbà láti ọdún 2019 títí di àkókò yìí. Àmọ́ sórí bẹ́ẹ̀ kárí ní gbogbo àwọn ìpínlẹ̀ Nàìjíríà. Hello.
Hello, sir.
Ojúkòrò rè.
Yóò dára fún yín o.
Àmísà.
A kí ẹ̀yin gbogbo òṣìṣẹ́ ìjọba.
Ẹ ṣeun.
Orúkọ Jésù Kristi. Kálukú wọn fi ọwọ́ wọn gbẹ ẹ̀tọ́ wọn.
Àmísà.
Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ yìí tí wọ́n ń sọ, àbí tí màmá wa Àjàlá sọ, ọ̀gbẹ́ni Isaac Ọlátúnjí ló ń pè láti ìlú Òwò.
Isaac Ọlátúnjí.
Nínú ìgbà tí màmá ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí wọ́n ń sọ. Ṣùgbọ́n nǹkan tá a fẹ́ ká mọ̀ ni pé wọ́n fọwọ́ ọ̀tún fún wọn lówó, wọ́n fọwọ́ àlàáfíà gbà padà lọ́wọ́ wọn ni.
Káì.
Tí wọ́n bá fẹ́ ṣe gẹ́gẹ́ bó ṣe tọ́, tẹ́jẹ́ kí nǹkan wálẹ̀ pátápátá. Tí wọ́n bá ń gba iye kan, owó yẹn á tó wọn ná. Kì í ṣe pé báyọ̀ owó tí wọ́n bá ń gbà lọ́wọ́ ọwọ́ ìjọba, tí wọ́n bá wá fi fún wọn tán, wọ́n á tún wá gba owó yẹn padà. Wọ́n rántí school fees àwọn ọmọ ni. Wọ́n rántí àwọn nǹkan tó máa lọ rà lọ́jà ni. Bí orin kan ní tí ó ní ọjà tí olówó náà ní mẹ̀kúnnù náà ná.
Ìyàwó tíṣà ná.
Ọlọ́run kó fún wa ní orí ọ̀fẹ́ tó ga ju tí à ń rí ní Nàìjíríà yìí lọ. Ó bá ní bó sínú ọ̀dọ̀ àwọn ìjọba wa àpapọ̀ àti ti ìbílẹ̀ mi àti tìjọba ìbílẹ̀ mi kí wọ́n sì nǹkan rí sí fún wa. Yóò dára fún yín.
Àmín, ẹ ṣé púpọ̀. Ẹ bá wa kí ìwọ olódò ọba o. Ìwọ tí ò ní lẹ́kùn tí ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ náà ni. Ẹ jẹ́ á máa tẹ̀síwájú ká sì máa gbára kàsídà lórí ètò. Ẹ ó rebete. Ẹni yẹn ó tún gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Aláàánú lọ́lọ́run yóò sì jẹ́ ọ bọ́ sójú ẹ̀. Ẹ ní mo wí bẹ́ẹ̀. Mo ní àwọn ìpínlẹ̀ kan bẹ tó ṣe wípé ọ̀rọ̀ 30,000 kò lójútùú níbẹ̀. Àwọn kan sì rí àánú gbà ju 30,000 lọ. Hello.
Asalaamu alaikum.
Wa alaikum salam wa rahmatulahi.
Ọmọ apá fìtílà fẹ́ jórí náà, olóyè Sàlámì ní láti pápá ẹlẹ́yọ ní akẹ́dẹ̀mí.
Clearly ní tèmi o, Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀.
Ilé ọ̀sìn ìbàjẹ́.
Àmín sà.
Atọ́kùn, gbogbo bẹ́ẹ̀ tí ń sapá pé kí bẹ̀rẹ̀ ọgbà wa, Ọlọ́run ní fọwọ́ èlé lẹ́yìn náà o.
Àmín o.
Arò ní ní.
Àmín.
Ní ìlú mọ́pẹ́ wà sákèésì. Ọlọ́run ní wàláwì á sì mú ká nínà náà. Nínà láàlá yádìrí kọ́ mọ́sọ́lì nínà. Ọlọ́run láburú pọ̀ láyé, ìdààmú sì pọ̀ ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ sá bẹ̀rẹ̀ mi Ọlọ́run ní pé kí n fi gbàdé yín lọ́rùn. Ṣùgbọ́n ní fọ́nà málábòsí o. Tẹ̀sí gbọ́yìn. Ẹbẹ̀ àwa tá à ń lábẹ́ ẹsẹ̀ kùkú abẹ́ lé kí kálukú náà sọ ìwẹ̀ ẹsẹ̀ lẹ́ Ọlọ́run níbẹ̀ bá ti rí ń ṣe máa yan aláṣẹ. Bọ́lá Ahmed ọmọ Tinubu, Ọlọ́run ó jẹ́ ọ̀gẹ́ tiẹ̀, ẹ sàmì bàbá.
Àmín, mò ń gbádùn yín.
Ṣèyí Mákindé Abíọ́dún, Ọlọ́run ó jẹ́ ọ̀gẹ́ tiẹ̀, sàmì.
Àmín, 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 àmín Èdùmàrè, àmín Èdùmàrè.
Gbádùn kẹfàjẹ́lìsì ó lè gbádùn, ó ń ṣe ọwọ́ okòòwò, òṣìṣẹ́ ìjọba, ọwọ́ yín lẹ́ẹ̀fi gbẹ̀tọ́ yín o.
Àmín. Mò ń jẹ́ yín sà. Aláwọ̀ ilà abilà alilẹ̀ azim.
Láti pápá ẹlẹ́yẹ olómi
Pápá ẹlẹ́yẹ olómi akẹ́dẹ́mì. Ah, oh. Ọ̀nà ọ̀tún ní bàbá ní èdè tó bá yọ. Bí mo ti sọ náà níbẹ̀rẹ̀ ètò náà, mo ní gbogbo yín lálejò lórí ètò ní tèmi, ọpọlọ sì pé okun bá mú ni. Hello, làákàyè pọ̀.
Hello.
Ojú kò rórè bàbá.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Adétúnjì ló ń pè láti Ìkòsè.
Láti?
Ìkòsè.
Ìkòsè, níbo ló ń jẹ́ bẹ́ẹ̀, bàbá o?
Ìkòsè ní ẹ̀bá l'Ógbómọ̀ṣọ́ ni.
Ìkòsè l'Ógbómọ̀ṣọ́. Ẹ ṣeun.
Ṣé ń gbọ́?
A ti ń gbọ́ yín.
Bàbá wa Tinubu, Yorùbá ni àgbà mọ̀wí dẹ̀ ni. Báwọn ṣe wá ń ṣe gbogbo ẹ̀ tó gbá ń fi tí wọ́n wá sí kìnnà tó wá dúró. Ọjọ́ tí wọ́n jókòó lórí ìjókòó gangan lè kó kọ́ wọn wáyé tó ṣe á lè torí bẹ́ẹ̀ fa tó lè rí torí bẹ́ẹ̀ títí tó fi di àsìkò yìí. Hello?
Mo ń gbọ́ yín o, bàbá.
So by that one ni pé now, so nísìnyí Yorùbá nísìnyí nǹkan bá fẹ́ dìbò fẹ́ lómi níṣẹ́ ẹrú máa bà wá náà. Wọ́n tètè fáwọn solutions ọjọ́ ń lọ o. Torí gbogbo lọ láti tó bá padà sí tó bá da náà gan tí ìjọba ti bàjẹ́, àwọn èèyàn sọ́fà náà.
Ẹ kú làákàyè.
Ah, people are suffering.
Èyá.
Ah, you better to be cautioned there.
Ẹ ṣe púpọ̀, bàbá. Yorùbá níjó tó bá káni lára là á di ìkúkú jó, èyí ó kanra mẹ́sẹ̀ ni ó ká bàbá lára á dà sí Gẹ̀ẹ́sì. Ẹ ṣeun. Ẹ bí ṣe ẹnìkan péré màá fún onítọ̀hún láǹfààní sí i láti pè wọlé, torí pé gbogbo nǹkan pátá ló ní ìgbà àti àkókò rẹ̀. Ẹ dẹ̀ rí i pé létòlétò ni àgbàdo náà máa ń tu ọmọ tiẹ̀ lórí ebè. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́rọ̀ wa ń rí ilé akéde. Tó bá ti tó àsìkò rẹ̀, ètò kan wọlé. Tó bá tún ti tó àkókò tiẹ̀, ètò míì ó gbórí wọlé, ìyẹn ó gbórí bóde. Bí ṣe ń bẹ nìyẹn. Ipò ojúkòrò jẹ́.
Ẹ̀yà Mọ̀síwá ló ń pè láti oríta ní Ògbómọ̀ṣọ́.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn ẹ mọ̀.
Àánú Ọlọ́run ní fi wá lẹ̀. Mo kọ́kọ́ kí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ ìjọba. A kú ọdún òní.
Ẹ ṣeun.
Ọwọ́ ara yín lẹ́sìn gbẹ̀tọ́ yín.
Àṣẹ Èdùmàrè.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ní fi pósí san fún yín o.
Àmín o.
Orí olúkálukú yóò tẹ̀ lọ́wọ́ lójú ayé.
Àmín Ọlọ́run.
Ǹjẹ́ mi faramọ́ ni pé ká fi owó kún owó òṣìṣẹ́ iṣẹ́ ìjọba. Torí pé kí ni ibi tí wọ́n ń rà ìlọ́po mẹ́ta ni. Ẹ àfàpẹrẹ ibi táwọn mọ́tò ₦100 nísìn àwọn 400 tí wọ́n bá fowó kún bó wọn ṣe fẹ́ gbégbèsè ayé tí ó rọrùn fáwọn náà. Àwọn tí ò yẹ wọn gbowó ńláńlá gan wọn gbowó ńláńlá. Kádà torí tọ́lọ́ kọ́ bá wa tọ́jú àwọn òṣìṣẹ́ ìjọba. So yóò sàdé ọ̀dọ̀ àwa tá à ń tajà náà, nítorí bá ràn sàn yóò ràn gbìn, yóò sì sàdá ọ̀dọ̀ àwọn oníṣẹ́ ọwọ́ náà.
Ọ̀rọ̀ yín yé mi.
Ọlọ́run ní fi gbogbo wa lẹ̀ o.
Àmín. Bí ọ̀rọ̀ tí ìyá Mọ̀súrà sọ wípé iye tí kálukú ná lérí owó ọkọ̀ lásìkò yìí àbí lérí owó gbogbo nǹkan ní rírà ọgọ́ntì ọ. Èmi tí mò ń sọ̀rọ̀, èmi gbọ́dọ̀ gbóhùn sókè lórí iye tí mo ra epo kí n tó débí lónìí. Káwọn ilé epo yòókù náà máa tún lọ yín òkè bẹ́ẹ̀. Àṣẹ tiẹ̀ ti ta ní iye yẹn láwọn ibì kan. Ẹ ṣáàjì àfilẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ̀yìn àkàrà yá àsìkí ẹ̀ lè ká fi ẹnu ká dákẹ́ ni. Àbẹ́ẹ̀ rí nǹkan iṣu inú ẹ̀kú àrùn mọ́ra mẹ́nu mọ́ lọ́rọ̀ tá a bá wòye tí mo rà ní tèmi. Tó ibi tí a máa dánu dúró sí nìyẹn lórí ètò Ojúkòrò ní tèmi. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé, iná ò ní tán owó yín. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbìyànjú tó ẹ pè, yálà oore bété ni àbí ojú òpó yẹn ni ọ̀já gara ni, àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbìyànjú tó tiẹ̀ bọ́ sójú ẹ̀ rárá rárá. Ọlọ́run nípa náà fẹ́ tí ń bẹ láàrin ara wa. Ìyókù tún dijọ́ mẹ́jọ lákọ̀tún lórí ètò Ojúkòrò. A kú àmójúbà oṣù tuntun. Ojú gbogbo wa tó rí bẹ̀rẹ̀ oṣù yìí yóò rópin rẹ̀ láṣẹ Ọlọ́run. Àwa la bẹ̀rẹ̀ ọdún yìí, ẹ̀mí ìwọ́ rẹ̀ yín ọdún yìí á ju ọdún yìí lọ, á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. A kú àyájọ́ ọjọ́ òṣìṣẹ́ ní tèní. Lórúkọ Aisha Tọ́ládẹ́jọ, mo kí wa pé ẹ kú kalẹ̀. Kúnlé Junaid lórúkọ tèmi, ẹ ṣeun.
Nílé ní sílé àṣà ní sókìtì oyin ní ṣe kókó ogi. Kúnlé. Òpómúléró mọ́jà lè kàn ilé tí yóò já lọ.
Ìyàwó, níbo ló ti ń bọ̀ nínú oòrùn yìí?
Mo lọ sí ìpàdé aláboyún ni.
Inú mi dùn wípé o ò fi ọwọ́ yẹpẹrẹ mú ìpàdé aláboyún.
Ẹ ṣeun.
Ó ṣe pàtàkì fún ọmọ tó wà nínú ẹ̀ yìí.
Òótọ́ lẹ sọ. Abẹ́rẹ́ àjẹsára tí mo gbà lónìí yóò dáàbò bo èmi àti ọmọ inú mi.
Ó ga o, Ìwọ náà tún gba abẹ́rẹ́ àjẹsára.
Bẹ́ẹ̀ ni o, kódà méjì ni mo gbà, ti kòró àti ti àrùn ipá tí yóò dáàbò bo èmi àtọmọ inú mi. Ní báyìí, mo ti mọ̀ wípé abẹ́rẹ́ àjẹsára tó wà fún ọmọdé yàtọ̀ sí ti aláboyún. Gbogbo wọn pátá ni kò sì léwu.
Ẹ ó dáa o, ṣáà rí dájú pé òun sinmi dáadáa ẹ, nítorí ìwọ àtọmọ inú ẹ, nǹkan tẹ́ ẹ nílò nìyẹn o.
Èmi náà mọ̀, bàbá landlord. Ní tèmi o, màá tẹ̀lé ẹni tó mọ̀nà.
Ó yẹ kí aláboyún gba abẹ́rẹ́ àjẹsára kòró àti àrùn ipá láti dáàbò bò wọ́n àti oyún inú wọn lọ́wọ́ àwọn àrùn wọ̀nyí. Lọ sí iléeṣẹ́ ètò ìlera tàbí kí o pe 7722 fún àlàyé kíkún.
98.5 FM. Olúyọ̀lé 98.5 FM. 98.5 FM.
The time is 5 o'clock on Oluyole 98.5 FM.
98.5 Oluyole.
The news.
Good evening. I am Jamila Elegbede with the community news, a focus on the activities of our people at the grassroots. In commemoration of the year 2024 May Day celebration, the State House of Assembly has commended the leadership and members of the organized labor in the state for the spirit of patriotism and oneness adopting in resolving trade disputes in the interest of state development. The House made this known in a statement issued today to felicitate with the entire workforce in the state as they join their counterparts across the globe to celebrate this year's International Workers' Day. The release, signed by the Chairman, House Committee on Information, Media, Public Affairs and ICT, Honorable Aida Kitayo, lauded the resilience and commitment of workers and added that their contribution is priceless to the state economy. The State House of Assembly also stated that it believes in the well-being and welfare of workers, pledging legislative support to tackle challenges and improve working conditions. A cross-section of Ibadan residents have decried the worsening fuel scarcity as extra burden, having serious adverse effects on their livelihood. In a visit to some filling stations across Ibadan, private and commercial vehicles, motorcycles and tricycles were seen on long queues in an attempt to purchase fuel. It was observed that while few filling stations are dispensing petrol to motorists and other potential customers, others remain short due to the unavailability of fuel. While speaking with some motorists and other residents, they shared their experiences on how the ongoing fuel scarcity has affected their daily lives and livelihood. It was reported that the Independent Petroleum Marketers Association of Nigeria, IPMAN, recently stated that the scarcity might last for 2 more weeks due to the unavailability of the product in the country. Similarly, residents of Ogbomoso have called on the federal government and all relevant authorities to, as a matter of urgency, address the issue of artificial fuel scarcity in the area and some parts of the country. A retired principal, Comrade Matthew Olojede, a community leader, High Chief Adesina Onifade, and a commercial driver, Amusa Lafia, made the appeal in separate chats with the BCOS correspondent in Ogbomoso, Aderemi Akomu, saying the scarcity had inflicted severe hardship on the public. Lamenting on the effect of the scarcity on the economy, they said commuters were unable to use transportation due to exorbitant fares, and this forced some traders to trek to their shops. It was also observed that some filling stations which were selling the product were overwhelmed with long queues, and a litre of petrol is between 750 naira and 1,000 naira. Meanwhile, the State Council of the Nigeria Union of Journalists, NUJ, has condemned in strong terms the lingering petrol scarcity in Ibadan and other parts of the state, which has caused untold hardship for citizens. In a statement signed by the NUJ State Secretary Shola Oladapo and made available to reporters in Ibadan, the chairman, Ademola Babalola, lamented that the scarcity and price increase from 750 to 800 naira per litre has exacerbated the economic crisis and unfavorable inflation rates in the state. He expressed concern over the suffering of ordinary citizens who are bearing the brunt of the scarcity and called on relevant authorities to take urgent action to address the situation. The NUJ chairman also urged the government to find a lasting solution to the recurring petrol scarcity and price hike, which he described as a major setback to the economic development of the state and the country at large. The state governor, Engineer Seyi Makinde, has reiterated his commitment to making the state a modern agribusiness hub in sub-Saharan Africa. He stated this at an event titled Agribusiness for Food Security Initiative, which was held at the International Institute of Tropical Agriculture, IITA, Ibadan. The governor also promised to give more support to farmers and improve infrastructure and security with a view to attracting large investments in agriculture to the state. The former president of Nigeria, who is also an honorary ambassador of IITA, Chief Olusegun Obasanjo, said agribusiness would play a vital role in the future of the country. The executive advisor to the governor on agribusiness, international cooperation and development, Dr. Debo Akande, underscores the necessity of infrastructure development in achieving food security. Some beneficiaries of the State Youth Entrepreneurship in Agribusiness Project, YEAP, it has declared open a phase of the Olodo Bridge for public use by pedestrians. The State Commissioner for Public Works and Transport, Professor Daud Shogodoyin, during an inspection tour of the bridge on Tuesday, said the state governor, Engineer Seyi Makinde, directed that the bridge should be open for pedestrians to ease their movement. According to him, the move to open the bridge for pedestrians was in line with the promise made by the state governor that people of the state would have access to the bridge by the 30th April 2023. The commissioner, who hinted that a lane of the bridge can accommodate three vehicles at a go, expressed assurance that a lane would be fully completed and declared open for motorists on the 22nd May 2024 by Governor Seyi Makinde. Professor Shangodoyin, however, appealed to residents of the area to be patient, careful, and maintain their cooperation with the state government. The state governor, Engineer Seyi Makinde, has charged all chairmanship candidates to accept the outcome of the election. He also implored them to channel any shortcomings noticed in the course of the election through the relevant authority. The governor gave the charge in Ibadan in a chat with newsmen. Governor Seyi Makinde, who described the process as INEC standard, also commended the people of the state for coming out to perform their civic responsibilities at the local level. Governor Seyi Makinde further expressed delight that his administration has successfully changed the narrative of local government elections since it took over the mantle of leadership 5 years ago. Meanwhile, the victory of the People's Democratic Party, PDP, in the local government election in the state was as a result of the track record and unprecedented achievements of Governor Seyi Makinde. The Deputy Speaker of the State House of Assembly, Honorable Abiodun Fadeyi, and a political analyst, Oloye Senator Bashorun stated this in an interview with BCOS News. Honorable Abiodun Fadeyi, while commending the umpire's efforts, stated that the local government election was peaceful when compared with the past council elections. On the new rule of law bill assented to by Governor Seyi Makinde, the Deputy Speaker urged residents and citizens of the state to be law-abiding at all times, adding that officials have been put in place to prosecute offenders. On his part, Oloye Bashorun noted that the failure of other political parties to engage in evocative campaign gave the People's Democratic Party a field day. He observed that it was high time people saw local government elections as very important. Now, before I go, as Oyo State workers join other workers across the country to mark Workers' Day, remember that a good day's pay deserves a good day's work, so work hard for the money you earn.